Assalamu alaikum warahmatullahi wabarakatuh. A ní tí a bá jí, ká má ṣaláì máa kọ́ra wa ní ọgbọ́n kan sí kejì. Torí pé ọgbọ́n ní mú ní ga, agọ̀ á máa rẹni wálẹ̀. Èyí tí a wà yìí, òun ni a mọ̀ sí aloe vera. Aloe vera ni gbogbo wa mọ ewé yìí sí. Torí pé àwọn ewé tí ewé yìí jọ nílẹ̀ Yorùbá ó pọ̀. Torí àti ìrí Yorùbá fún ẹni tó bá mọ Yorùbá ẹ̀, kó bá ń fi sí comment section. Má pè létí erin o, òun kọ́ létí erin. Má sì pè ní ọ̀rọ̀ bèbè, òun kọ́ lọ́rọ̀ bèbè. Òun àti ọ̀rọ̀ bèbè jọra wọn ni. Torí pé ọ̀rọ̀ bèbè òun ni eléyìí, bí aloe vera lòun náà, but orí àpáta lòun tí ń wù. Kí mo fẹ́ fi kíní yìí dára lẹ́kọ̀ọ́? Mo fẹ́ fi dára lẹ́kọ̀ọ́ lórí ohun tí à ń pè ní kókó ọyàn àbí anti-cancer fún ọmú àbí ọyàn tó ti ní cancer jẹjẹrẹ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tó ṣẹ̀ṣẹ̀ ṣẹ́yọ. Now, báwo la ṣe fẹ́ lo ewé yìí tá a pè ní aloe vera yìí fún àwọn nǹkan yìí? Torí pé ọmú obìnrin n tó wà fertile ni, n tó sì yẹ kí obìnrin máa ṣìkẹ́ ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Lára n tí ò ní jẹ́ kí cancer mú ọmú obìnrin, òun náà ni kó jẹ́ kí olólùfẹ́ ẹ̀ tó jẹ́ ọkọ rẹ̀ kó máa bá a tẹ̀ ẹ́, kó sì máa bá a mú, kó máa bá a tẹ̀ ẹ́, kó máa bá a mú. Eléyìí ò ní jẹ́ kí kókó dì sí láyà, kò dẹ̀ tún ní jẹ́ kí cancer wọlé sí lọ́mú. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ẹni tí lọ́dọ̀ ilé iṣẹ́ wa, a ní ọṣẹ tí à ń pè ní ọṣẹ anti-cancer, anti-cancer soap. Ẹni tó bá ti ní cancer, tó bá ti ní, tí ó bá wà nínú ọmú ẹ̀, tó bá lo ọṣẹ yìí, ó máa jẹ́ stopper fún un. Àmọ́ tó bá jásí pé kò tíì ní, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, cancer ò ní mú ọyàn yẹn tí ó fi jáde kúrò láyé. Tó bá lo ọṣẹ yìí, ẹni tó bá fẹ́ kó pe nọ́mbà tí ó wà lójú àwòrán wa yìí. Báwo la ṣe fẹ́ lo ewé yìí fún anti-cancer? Ẹ jẹ́ á wá ewé yìí tí a mọ̀ sí aloe vera. Tá a bá ti wá, ká ṣàn án nù dáadáa, ká wá wá turmeric, ìyẹn atalẹ̀ pupa, àti ọsàn wẹ́wẹ́, ọsàn wẹ́wẹ́ tá a mọ̀ sí lime, ọsàn wẹ́wẹ́ tá a mọ̀ sí lime àti àlùbọ́sà áyù, ká sè é papọ̀ kí ẹni bẹ́ẹ̀ kó máa mú. Ká wá wá omi gbóná, kí obìnrin yẹn kó wá omi gbóná, kó máa fi fọ, kó ń ṣe omi tó gbóná tó lọ́wọ́, á fi máa fọ ọmú ẹ̀ yẹn. Á wá wá òrí tá a mọ̀ sí shea butter, á fi máa rá, á fi máa rá, á fi máa rá. Èyí tó bá jẹ́ pé ó ní kókó ni, tó bá jẹ́ pé cancer ni, á máa lò ó bẹ́ẹ̀. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run máa ń lò ó ní sábàbí dáadáa. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.